Ojúṣe má dógún, kojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀, èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Ojúṣe má dógún, èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Kò sóhun tó dùn bí ká máa gbé ayé ìrọ̀rùn. Ìṣòro má gbọ́kàn wá bọ́. Òbí báyà a máa padà kó bọ́ mọ́ ni. Ojúṣe mi n ó máa ṣe. Ojúṣe má dogun, ojúṣe má dọ̀tẹ̀. Abánidá ò ní bá ní débẹ̀ o.
So, Femi, as a relationship expert, màá ní láti fún ẹ ní advice.
Yeah.
Èmi àti baby mi àti ń sọ because we've been on this journey for quite a while now. And as a relationship expert, I'm going to tell you this. You need to do something with your life. Ọmọ, èmi àti babe mi àkànjọ ń sọ, èmi àti ìyàwó mi rather, àkànjọ ń sọ, á dẹ̀ wo wípé wáyé táyé ọ̀rẹ́ mi rí báyìí. Ẹni ká gbọ́mọ, ọ̀la ká gbọ́mọ, kókó dá fẹ́ dá. Tó bá fẹ́ fẹ́ obìnrin, wàá rò lọ́kàn rẹ̀ tó fẹ́ obìnrin tó lálùbáríkà. Ìwọ béèrè lọ́wọ́ ara rẹ̀, kò béèrè question. Ṣé mo lè fẹ́ ara mi? Tí mo bá jẹ́ obìnrin, ṣé mo lè fẹ́ rí èèyàn tí mo jẹ́? If the answer is yes, then you go ahead and get your spouse. But tí o bá ti jẹ́, mọ̀ wọn pé ìwọ kò lè jẹ́ yes náà, kò tún wẹ̀ ẹ́ ṣe. Ṣó ti gbọ́? Wá rí i pé this my baby you're seeing here, we've known each other for quite a while. And that is why things are just flowing the right way. Tẹ́lẹ̀ nígbà tí mi ò tó tí máa wá bí, wá rí i pé ìgò ọtí máa sùn sílẹ̀ káàkiri, ẹ̀yin dẹ̀ lẹ́ mú mọ̀ pé mi ò mọ tí ọmọ pọ̀ mọ́ dáadáa ní mí láti ilẹ̀. Ìwọ náà lẹ máa ń wá bí tẹ máa dàbí irú tẹ máa mọtí sí gbogbo ilẹ̀. But now ó ti dé bí nsìn, ó ti clear everything, ilé ti mọ́ tónítóní. Baby, àbí kí ló sọ? Ọ̀rọ̀ tí mo sọ ló fi sí mi lọ pé kí n sọ fún ẹ káyé ẹ lè dà. That's it.
Sunday. Okay.
I don't do that shit. No. Ọ̀rọ̀ mi mọ́gbọ́n wá.
Okay. Ah! Ó ti padà yé mi. Ó ti wá yé mi. Sórí ẹ̀yin motivational speaker ìsọnù yìí. Lẹ́nu gbàwo sí gbàwo.
Motivational speaker ni mí, ìsọnù ni ò sí ń bẹ̀.
Kí ni ò sí mbẹ̀? Ìwọ torí pé ìyàwó sì wà ń sìn àti dáláìmọ̀ ṣe mọ́, ó ti wá di.
Bẹ́ẹ̀ ni, Uncle Fẹ́mi, òótọ́ ọ̀rọ̀ ni baby mi ti bá yín sọ yìí. It's high time láti wá nǹkan ṣe nǹkan, so ẹ wáyàwó fẹ́ ṣe ti gbọ́.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn ó dáa, mo wá ń ro nǹkan kan.
Kí nìyẹn o?
Fọlákẹ́mi.
Oh, that's your beautiful
friend.
Ní kí ni? Ẹ jọ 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 jọ, ẹ jọ, nítorí Ọlọ́run, Fọlákẹ́ wò láti gbàwo sí gbàwo, ó ti lólúwa, kò wà available.
Ah, kò gbọ́dọ̀ lè lùwà.
Ẹ jọ.
Kò gbọ́dọ̀ lè lùwà.
Ní
Nǹkan tí mo ní mo ṣe ń gbà yẹn, mo ti ṣe tán.
Ah, ok, ìsìn ilẹ̀ yìí ráyè. No babe, ìgbà tó ráyè ń gbà yẹn, ẹ̀yin ò ráyè o. So nísìnyí báyìí ti wá ráyè.
Mo ti ṣe tán.
Ok o, kò wà available.
Ẹ jẹ́ wà available.
Kò, ó ti lólúwa.
Òfò àgbègbè olúwa jàre.
Ó jẹ́ kó wà available now.
Gbàgbé olúwa ọba taking his allowed. Èèyàn tó wà ń bẹ̀ yẹn abẹ́lẹ̀ jayán lásán ni. Ẹ̀yìn tó ní nǹkan lélẹ̀.
Ah, ọ̀rọ̀ tọ́ sí yín lẹ́nu.
Ṣé bá di rí?
I see, I see. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi ti lólúwa.
Lọ lólúwa, mo ti ṣe tán.
Ẹ jẹ́ kí argument kò tiẹ̀ stop, baby. Lọ́ba wa oúnjẹ tó bá jẹun tán, a máa lè sọ dáadáa.
Alright, no problem.
Tá bá dẹ̀ ẹni sorry ẹni sí fún mi ò mẹ́ni sí. Tá bá rí red wine gbé sí i.
Okay, no problem.
Èmi máa ń like àwọn tí ní ẹran yẹn.
Okay, no problem.
All right.
Ẹ má worry feel like today.
All right.
Olórí burúkú rẹ̀, mo bá yí ẹ̀jẹ̀ ni mo máa ṣe wọ́n ní pé mo ọ̀rọ̀ sọ, o ti tẹ́ lọ́wọ́ ẹ̀ nísìn, o lè rí tinú ẹran jẹ́.
Wéré.
Ó ní agbára o. K1 The Ultimate, bàbá àgbà kò sí wèrè àdébẹ̀ náà.
Ó ṣe ọjà.
My dear, Ọmọ yín ló máa kọ́ mi nísìn.
Ẹ máa. Kí ló wí, kí ló ló ṣẹlẹ̀?
Ẹ ṣe kí ṣe máa kọ́kọ́ dúpẹ́ náà lọ́wọ́ yín. Ẹ ṣe ọkọ mi.
Ọpẹ́.
Ọkọ mi sọ pé ẹ send owó sóhun. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé mi wàá dára báyìí nígbà tí mo ṣe orí fọmọ mi tó wá ló ń dúpẹ́ pẹ́, kí ló dá?
Ah, jẹ́ kí n dúpẹ́. Ah, mo gbọ́dọ̀ dúpẹ́ ni o. Toró lówó orí ni, olólówó rẹ̀ ni. Ah, jẹ́ n dúpẹ́, tọmọdé ò bá dúpẹ́ tèmi. Báwo ló ṣe fẹ́ rí mi gbà? Ẹ́ ló dífá fún mo dúpẹ́ tí ń ṣọmọ bíbí Elédùmarè. Ah, mo dúpẹ́ tèmi o, màá tún wá tó dútọ̀la. Ẹ ṣé, mo dúpẹ́ ọkọ mi o, inú mi dùn. Ah, ìjọ mi lójú.
Kò sí tí mi lè ṣe fún ẹ ní gbogbo ọjọ́ ayé. You always make me happy. So gbogbo tó bá máa wà mọ́wọ́ náà ni mo gbọ́dọ̀ ṣe fún ẹ. Ọmọ tọ̀hún àti ti bí èmi mo ní gbogbo wọn. You understand? Come on, my dear. That's all right.
Come on, son. Ẹ ṣé. I really appreciate it.
Bill tí ń là ń retí báyìí sí ọgbọ́n.
Ọkọ mi, bill mi máa pọ̀ sí.
Ó máa pọ̀.
Because tó bá rí gold tí mo fẹ́ lò àtàwọn aṣọ yẹn, ó máa máa kàn mí.
O tẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀. Èmi fẹ́ kó o débẹ̀, mi sọ pé òun lọ president anybody o, but jẹ́ kán mọ̀ pé Ọlọ́run bá ṣe àmì sọ̀rọ̀ yìí.
Ṣé tí wọ́n ti ń rí lára mi, tó bá ń rí lára mi bẹ́ẹ̀ wọ́n ti ń rọ́ lọ́kọ mi lára mi.
I trust you, my dear. Just let me have your this thing.
Okay, no problem.
Má lè send ẹ sí ẹ lọ́ra.
No problem. Ṣe I love it.
I love you. Ẹ ṣé, my dear.
Jọ, why tẹ́ fi wọ́n change venue wá ti bàbá ẹ̀?
Daddy ló sọ wípé èyí tá a máa fi lọ waste owó, máa fi lọ gba hall kan since tí ilé wa ní compound, pé so ká kúkú ṣe party yẹn níbi bẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, mummy.
Ok, tó bá jẹ́ wípé ilé bàbá ẹ̀ ni, èmi ò lè tẹ̀bẹ̀ o. Tẹ́ ẹ̀ bá ti lọ gba venue, mi ò lè tẹ̀bẹ̀ because mi ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé bàbá ẹ̀ dé. Ṣó ti ń yẹ?
But mummy, Why? Kò sí kankan tó bad nínú ẹ̀ náà. Daddy náà ló sọ wípé ká ṣe níbẹ̀. Kò sí kankan tó bad níbẹ̀, mummy.
Kò lè yé ọmọdé ń ṣe.
But mummy, ẹ mọ̀ wípé kinní yẹn kan náà ni mo lè ṣe. Mo ò lè ṣe lẹ́ẹ̀mejì náà.
Yes,
Nǹkan ayẹyẹ mi là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí.
I know, o ò lè ṣe lẹ́ẹ̀mejì.
Mummy, why now? Mummy, why? Ẹ jọ̀ọ́ now.
Nǹkan tí mo ṣe dúró lé lórí ni mò ń dúró lé lórí. Mi ò lè débẹ̀.
No na, mummy, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Nǹkan ayẹyẹ mi là ń sọ̀rọ̀ ń pẹ̀.
Ojúṣe mi.
Tó mi ṣe pè mí, ó ní o sọ fún yín pé you are not coming again, pé because bàbá wọn change the venue tó fẹ́ ṣe introduction. Kí ló dé?
Yes, mo jù sọ bẹ́ẹ̀.
Why?
Mi ì fẹ́ ní anything ṣe pẹ̀lú ilé wọn yẹn mọ́ láéláé. Mi ní kankan ṣe pẹ̀lú ilé wọn o.
Kì í ṣe ilé wọn ló bá ní nǹkan ṣe. Ọmọ ẹ ló fẹ́ lọ ṣe ojúṣe tiẹ̀ pẹ̀lú ẹ̀ náà.
In anything.
Ọmọ ẹ ni wọ́n fẹ́ lọ ṣe ojúṣe tiẹ̀ pẹ̀lú ẹ̀. Kò ń ṣe pé bí alẹ́ wọn ló ní nǹkan ṣe.
My dear, understand me. Mo ò fẹ́ ní anything ṣe pẹ̀lú ilé wọn yẹn. Ah, èmi ni mo mọ nǹkan tí mo rí o.
Ok. Inú àwọn méjì ta lọ́kọ náà?
You know.
Thank you. So definitely èmi mo ní final say bí báyìí. We are going to that place. Jẹ́ kí n sọ lọ́kàn fún ẹ. Tó o bá rán Queen Elizabeth pé kó lọ represent ẹ níbẹ̀ yẹn, right? Queen Elizabeth tó rán lọ kò lè dàbí láéláé bí kò máa wẹ̀ lórí ìjókòó. So ibikíbi tó ń kí bàbá ẹ lè sọ pé ìbá sọ pé inú yàrá òun lè máa jókòó sí, kò ṣáà sí wọ pẹ̀lú ẹnìkan lè máa wà ń bẹ̀. Àwọn àgbààgbà, àwọn ìdílé kìíní, ìdílé kejì, wọn máa wà lórí ìjókòó. Ó simple now.
Ó kọ́ láṣẹ o.
Hello? Lọ pe ọmọdé yẹn kó sọ fún un wípé o ti gbọ́, òun bọ̀, kó lè múnú ẹ̀dùn. Èmi ló yẹ kémi bínú náà pé tí wọn bá ti lè ṣe níbi tí wọn wí tẹ́tẹ́lẹ̀, ò gbọ́dọ̀ lọ bẹ̀ bọ́ fún kémi.
My dear, o
Ojúṣe ẹ̀ ló lọ ṣe ń bẹ̀, lọ ṣe. That is my own. Okay? Lọ pè é sí.
Kọ́ láṣẹ. Okay, mo ti gbọ́.
It's all right, yeah.
Okay then.
Huh? That's my darling. Come on. Lọ sí mi lọ́rùn, má worry. Obìnrin pẹ̀lú wàhálà wọn. Ò ní nǹkan kan ṣe. Ọmọ yẹn ò ní dáríjì ẹ̀.
Ló tiẹ̀ pẹ̀lú pé wọ́n change bẹ́ẹ̀ ni àbí kó lọ kó mọ́nú ọmọ lọ́mọdún.
Ìgà máa gbé ayé ìrọ̀rùn. Ìṣòro.
Hello, Daddy. Ẹ ti ń pẹ́ jù. Èmi náà mọ̀ bọ̀ bá wà ní ọ̀rọ̀ mọ́tò yẹn báyìí. Ẹ kò no, kò ṣe pé mo wà tense, mo kàn fẹ́ ká jọ débẹ̀ at the same time níṣẹ́ mọ́. Ẹ gbogbo convoy yẹn náà máa ṣó pé èmi náà léèyàn. Alright sir, mo fọlọ́run sí yín, ẹ máa dé láyọ̀. Ẹ jọ̀ọ́ daddy, ṣé aṣọ tí mo ní kẹ́ bá mi mú wá yẹn, ṣé mummy rán yín létí? Ok.
Kí ló ṣẹlẹ̀? Ṣàlàáfíà ni wọ́n wà?
Ó daddy ni jàre, wọ́n ní mọ́tò yẹn pé àwọn ṣe restart ni. Mo dẹ̀ sọ fún gbà tó ń fẹ́ ra mọ́tò yẹn, wọ́n ní à ń fi dandan káwọn ra Nissan. Mo ní Toyota ní kẹ́rà, wọ́n ní dandan àwọn fẹ́ ra Nissan. Òun ló ń fún wọn ní electrical issue báyìí.
Ṣáà calm down. O ò gbọ́dọ̀ work ara ẹ̀ up lẹ́ni o. Ṣùgbọ́n pé wọ́n ló lé ní. Calm down.
I need a gin, mo need gin, abeg.
Let me get that for you. Jókòó, mo ń bọ̀.
Ẹ short kan ti tó.
Nígbà tó jẹ́ pé àlàáfíà ni wọ́n wà yẹn, jẹ́ ká fọkàn balẹ̀. Kákọ̀ a máa rọ́ṣẹ̀ dé wọn náà ni.
Ìyá tún mi ṣe. Kí ló dé, kí ló ń ṣe ń ta? Torí kò wọlé.
Ah, mi ní plan láti sùn gbogbo by time dẹ̀ ti ń lọ.
Kí ló ń sọ?
Ọ̀rẹ́, kò sọ nǹkan kan.
Kò sọ kí ni?
Mò ń try láti.
Sọ nǹkan tó bá ń sọ fún mi náà.
Ọ̀rẹ́, a ní kò sọ anything.
Ẹ ṣe nǹkan tẹ máa ṣe pápápá, mò ń lọ.
Sọ̀rọ̀ nìyí tó ń sọ yìí. Ẹ́ sọ̀rọ̀ nìyí tó ń sọ yìí.
Mi ní plan láti sùn bíbá rárá tọ̀ torí pé mo ń lọ sí ibi tí mo ti wá. So jọ̀ọ́, torí Ọlọ́run, má fi
Ta ló sọ pé kó má lọ síbi tó ti wá? Àbó máa gbọ́rọ̀. Ta ló sọ fún ẹ pé kó má lọ síbi tó ti wá? Ṣá máa ṣètò lẹ́yìn àwọn ẹbí ọkọ ọmọ ẹni? Ṣá fẹ́ bẹ̀rẹ̀ ètò lẹ́yìn wọn ni? Ìgbà tó ti dé, ṣé ká bẹ̀rẹ̀ ètò?
Mi ò ráyè ràkàtíà o, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìwọ ò ráyè ràkàtì, èmi ni ràkàtì àbí? Wo wo mi dáadáa o, bí ṣe wà náà ni mo sì ṣe wà o. Mo wà lákọ kó tó fi mí sílẹ̀, bí ṣe wà náà ni mo sì ṣe wà.
Ìyá tó mi ṣe.
Mo rò bí nǹkan ṣe ẹ́. Èmi máa ní o.
Ìyá tó mi ṣe. Mo jọ torí Ọlọ́run. Ṣóòrè ní ọjọ́ ayọ̀ ni, ọjọ́ ìdùnnú ni, mi ì fẹ́ já rárá.
Ẹnìkan ò tẹ́ lè bọ́jọ́ ayọ̀ tèmi jẹ́.
Bó ṣe máa ń bìyè fún títí ẹ̀ nìyẹn. Mo rò bó ti tán lára ẹ̀ ni. Àṣé kò tẹ̀ tán lára ẹ̀.
Ṣé tún gbọ́?
Ẹ́.
Ok.
Níbo ló lọ? Níbo ló lọ? Wo jẹ́ mo promise ẹ, tó bá fi lè lọ lẹ́nìí, màá wá ìyá mi fọmọ ẹ.
Bàbá tún mi ṣe.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹlòmíì ò lè ṣe ìyá ọmọ mi.
Tó ń gbọ́. Ẹlòmíì ti ṣẹ́jù. Màá wá ìyá mi fún junction. Wọ́n á dẹ̀ wá jókòó tí mi ń bì. Ẹ ìwọ lọ lọ kó wo bóyá mi ò ní lọ mú ìyá mi junction bẹ́ẹ̀ yẹn.
Hello, Sunday.
Hello, mummy.
Níbo lẹ dé?
Ẹ a ti wà lọ́nà. Traffic kan ló kàn heavy tó dá wa dúró.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò sùn bíbá yìí lálẹ́ yìí. Ẹ̀yin? Ah ah.
Ẹ traffic yẹn bad gan, bóyá wọ́n ní trailer kan wó sí ibi tí a fẹ́ gbà ni. Ẹ àwa náà ti ń wá another route tá a lè gbà.
Ok, ẹ tètè, ẹ tètè, ẹ dá mi lóhùn.
Ok ma, à ní pẹ́ ma. Kí ló máa ń ṣe náà? Wá dẹ̀ máa múra bí obìnrin. Òun ló tó múra sí tó tọ́tì láì ṣe obìnrin.
Má bínú, sẹ́ lọ yìí sára mi ni náà.
Ṣáà lọ yìí rẹ̀ ní powder gúnrégé lójú ẹ̀ báyìí.
Ọkọ ìyàwó, ọkọ ìyàwó, ìyàwó pàdé mi.
Abẹ́fẹ́ òde go jọ.
Ẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ọ̀bọ ni ṣáìsì yẹn sí.
Ẹ nà kó máa tutù. Àwọn ìyàwó gá òkè ó yá.
No, don't misquote me. Mo prefer kó wà natural bí àwọn dídì, àwọn ṣùkú, àwọn everything yẹn ju gbogbo eléyìí tó ń ṣe lọ.
Ìwọ tó yẹ pé you will come back and tell me that, ah, mo rí Brazilian hair kan, mo fẹ́ rà fún ẹ, ó fit èèyàn kan náà yàtọ̀. Ṣé nǹkan orí lásán, natural hair ni màá gbé lọ sí club pẹ̀lú ẹ̀?
Choice yàtọ̀ sí want. Want mi ni kí wọ́n ṣe.
Bíbẹ̀ ló jọ. So that wàá lè máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo kó lè work. Oh, daddy.
Ọmọ ìgbà.
Daddy, I can't.
Wa alaikum salam wa barakatuh. How are you?
You come. Fine, sir.
Ẹ káàbọ̀, sir.
Ah, Anike.
Yes, sir.
Ó lẹ ṣe o.
Fine, sir.
Yeah. La hawla wala quwwata illa billah.
Káàbọ̀.
Yàrá wàá jókòó tó kọ àbí? Àgbàwá búra nìyẹn. How far should we get across my line?
Yeah, bẹ́ẹ̀ ni mo ṣe pọ́n bí one hour ago ni. Kódà wọ́n ní wọ́n ṣe bẹ̀rẹ̀ program yẹn.
Ṣe bẹ̀rẹ̀ program? Aago mélòó?
Nàìjíríà yẹn wọ́n pé ìlú yẹn jìn ní. Nǹkan tó mi ò fi lọ nìyẹn.
Ah, Àníkẹ́.
Sir.
Mo rò pé ó gbọ́ nǹkan tó sọ ń sìn.
Mo gbọ́ sir, and daddy ẹ̀ máa wò máa ń sọ fún always pé travelling is part of learning. Oh?
No,
No, even I said that. Ṣé irú àǹtí ẹ ló yẹ kó máa ṣe nǹkan kó má débẹ̀?
No, daddy, mi ò rí bẹ́ẹ̀. Èmi kàn feel pé Introduction
Ṣé o wà okay? When I'm talking, you don't talk. Tó bá ṣe pé wọ́n ni wọ́n ṣe nǹkan, ṣé ẹnìyẹn lè gbẹ̀yìn? Look, ọlọ́mọ ṣe ń lọ́mọ ìyá òsà. Èmi ò ń discriminate o. Mo believe pé àti tọ̀wọ́n àti ìwọ tó wà níbí báyìí, èmi mo ní gbogbo yín. Tó bá kàn ẹ́, òun náà máa gbárùkù tì ẹ́ ni. Kò lè fi ẹ́ lè lálẹ́ pẹ̀lú ọwọ́ tó fi mú ẹ. Keep quiet. Màmá ẹ lè má sọ fún ẹ, but I'm quite sure pé inú màmá ẹ ò lè dùn. That is the fact. Tí n bá bá ẹ sọ, tó bá gbọ́, ó máa ṣe láǹfààní. O ní láti bẹ̀ ẹ́ dáadáa. Àmọ́ ẹ bá jẹ́ kó gbọ́ ẹ pé o ní pé torí ibẹ̀ yẹn jìn kó wá nǹkan mi sọ ni.
Daddy, we are sorry, sir.
Gbàdé a máa ṣe tẹ̀.
Can you see what I always tell you?
Hold on.
Oh, lè sọ bẹ́ẹ̀ now. Ah, this is your sister, your elder sister.
Ní sùúrù. This is just introduction. Gbogbo plans mi máa ball, ó di wedding now.
Don't say that. Ìwọ lẹ́ni kejì wọn.
Ibẹ̀ yẹn ti jiná ju jọ́ dáṣọ tọrọ kí ni
Shut up, jọ. Ọmọ pé okay, kò sí wàhálà. Ọmọ pé ṣì máa lọ sí Ìlọrin lọ gba èmi náà.
Kí ni? Ẹ máa wá sí Èkó ni.
Máa lọ sí Ìlọrin lọ kó ṣe fún ọ.
A máa lọrin wo.
Oh, you know I love you.
I love you too.
Baby, baby, ìwọ èmi àfẹ́ gbọ́n lálẹ́ yìí. Ọlọ́run.
Riaza man. Èmi náà ló níbi ìtajà kàrà.
Irọ́ ni o. Ah, àwa gbà bóyá mo.
Mo gbọ́wọ́ tó last time yẹn, mi ò like ẹ o. Bá ti ṣe bẹ́ẹ̀ mi ní dẹ́ lóhùn mọ́.
Irọ́, èmi ìkà. Èèpà, ó ti dán mi wò tipẹ́. Mo ń gbóná. Ee.
Ẹnu náà ló níbi ìtajà kàrà. Báwo ní sọ máa ṣe bí ọ̀dẹ̀ lórí bẹ́ẹ̀dì ní ṣáà dáhùn kó dára lóhùn jà.
Ó yá, àwọn tó máa rẹ̀.
Rector. Ẹ gbà.
Wá ṣeré ọmọ ìyá mi.
Mo ti bá yín clean ẹ̀, ó ti mọ́ dáadáa.
Ẹ oṣù ọ̀ kò ní bàjẹ́ fún ẹ babe.
Rector, rector.
Ọlọ́run.
Ẹ ṣáà máa gbàgbé wá síbí báyìí.
Gbogbo ẹ̀yẹn náà má wọrí, màá rí ẹ.
Okay. Oh. Here, babe. Oh, orí bó ṣe tẹ́rẹ̀ rẹ̀.
Are you?
Good evening, ma'am.
Good evening.
Good evening.
Yeah. Thank you. Room wo ló available?
Yeah, we have single, then we have double. The single is 10,000, but the double is 14,000.
Okay. Mommy, double yẹn wà okay now.
Single tó wà okay.
Single?
Ṣebí ká ti sùn ká ti jí ni.
Okay, single yẹn máa wà okay.
You get them the
Okay.
Sorry, ẹ pẹ̀lẹ́ mà.
So mommy, a máa lọ wò ó nísìnyí. Tó bá wà okay fún yín, so máa padà wá láti wá make payment.
Ṣé ọkọ mi?
You can go, ma. Ẹ ṣé ma.
Sorry ma, that's my beautiful ma. Pẹ̀lẹ́ ọ̀rọ̀ ọmọ náà ni.
Báwo ni?
Wo, ó rẹ̀ mí jàre. Àìṣẹ̀dé hotel náà ni. So, èmi náà aṣáàrè single room kékeré kan ṣá. Mo ti wà ń bẹ̀.
Ah, okay, that's right. Ṣé bẹ́ẹ̀ da ṣá?
Ẹ wò ó, ṣebí ká sùn ká jí ni.
Àwọn lótẹ̀ tó dá nínú ìlú yẹn.
Ah, wo, wọ́n òkè o. Small room kékeré kan ni jàre. Ṣebí ká sùn ká jí ni.
Kó má dàbí tàwọn ọ̀nà. Ó wà okay, it's alright, it's alright. Ẹ tó bá dẹ̀ láàárọ̀ làwọn máa bọ̀ náà, àbí?
Ok, ọkọ mi. Báwo wà ní Jídé ńkọ́?
Ó wà ní yàrá ẹ̀ ń bẹ̀.
Ok, tí má ti drop call tó nísìnyí máa pè é.
Okay, that's alright. Kò burú o, àwa náà wà dáadáa lé.
Ok, ó dàárọ̀. Èmi náà tètè dé láàárọ̀ ọ̀la. Ó rẹ̀ mí látàárọ̀. Ó dàárọ̀.
Ti sún mi jàre. Okay.
Yes. Ṣé wọ́n ṣàlàyé?
Ah, wọ́n like it. Thank you very much.
Tún mi ṣe.
Oh, Daddy, ẹ káàbọ̀ sir.
Ibi ló wà.
Ẹ ra sir, bẹ́ẹ̀ ni sir.
Mo ti dé hòtẹ́ẹ̀lì tí ìwà àtọkọ ẹ wà ń bẹ̀yìn. Àwọn náà jẹ́ kí n mọ̀ pé o mú mọ́mí ẹ wá sí
Okay, sir. Ẹ bẹ́ẹ̀ ni sir, ìgbà tí kò sí yàrá mọ́ bẹ́ẹ̀ yẹn ni mo ṣe pé kí kúkú mú wọn wá síbí báyìí.
Ok.
Yes, sir.
Ok. Ṣé yàrá tán ṣàfihàn dá ó?
Ah, oh, very, very nice, sir. Very nice, sir. Bẹ́ẹ̀ ni sir. Yes, sir, Daddy. Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Tún mi ṣe.
Sir.
Ọmọ àti ìjìyàwó.
Ah, Daddy.
Bí eré bí eré, ìwọ náà fẹ́ máa ń dùn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ náà ṣe á ń dùn mọ́ mi nìyẹn.
Tún mi ṣe.
Sir.
Wọ́n fẹ́ máa ń dùn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni sir.
Lágbára Ọlọ́run, wà á bí sùn, wà á bí wà.
Àmín, àmín.
Àsìkò tó wá fẹ́ wọlé ọkọ ẹ̀ yìí, ọkọ ẹ̀ á mọ̀ sí dáadáa.
Àmín, àmín.
Gbogbo oore tọ́lọ́run ṣe fẹ́ dà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ.
Àmín, àmín.
Ò ní ṣàìsàn bẹ́ẹ̀ o.
Àmín.
Àní fojú sunkún ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, á jèrè ẹ̀ méjèèjì.
Àmín, àmín. Ẹ ṣé sir, Daddy.
Tún mi ṣe.
Sir.
Ó ti wọlé ọkọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ọdún òun pẹ́ o.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀dà jẹ́ yọjú sí mọ́mí ẹ̀. Ẹ mú mi lọ sí
Ah, Daddy, like, ó ti rẹ̀ mí. Ẹ má bínú, mi ní lè mú yín lọ. Excuse me.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú Daddy lọ sí yàrá tí mọ́mí wà.
Okay.
Thank you very much.
Kí ló dé tí wò lè mú mi lọ?
But Daddy, sir, mo ní láti lọ attend sọ́kọ mi. Ẹ má bínú, Daddy.
Ọkọ ẹ wá important jù mí lọ.
Ẹ má bínú, sir. Wọ́n máa attend sí yín. Ẹ bá mi attend sí Daddy, ṣé ti gbọ́?
Daddy,
Daddy, wọ́n máa attend sí yín, sir. Ẹ má bínú, sir. Bẹ́ẹ̀ni, sir. I love you, Daddy.
Ẹ
All right, bye bye.
Kò burú.
Take care.
Níṣó níṣó má jà.
Ó dàárọ̀ ma.
Ó dàárọ̀.
Who is that? Ta nìyẹn?
Bàbá tún mi ṣe. AC wà
Daddy tún mi ṣe.
AC ló ń fẹ́ báyìí. Olúwa mi ò.
Ibi kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Ìwọ ló sọnù tí mò ń wá kiri.
Ní bó sí wọ.
Àti ìgbà tá ti ṣe tán mi ò rí ẹ, mi ò wọ́n bó ṣe disappear.
Mi ò mọ nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri. Ó wá èmi kiri.
Èmi màá ní. Mo ṣe maintain champion ni. Ìyẹn ni kò má sọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń lejú mọ́ mi? Ah ah, èmi ní náà bàbá tún mi ṣe.
Bàbá tún mi ṣe, mi ì bá tiẹ̀ wà. Torí mi ò sọ pé mo fẹ́ sùn. So kí lẹ̀ mọ́ kí n máa lọ ni. Tó máa dojọ́ fi mí sílẹ̀.
Ọ̀dà má bínú, mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Ìbínú ọ̀sán yẹn ló ń ṣe ẹ́, má bínú. Mo ní lò ní ṣàkárá ni mo dẹ̀ rí pé kò ràn ẹ́. Ẹ́ má bínú. O ti gbọ́, mo ní ṣe bí ọkùnrin náà ni.
Mi ò bínú, ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀ ló sọ. Mi ò bínú. Ìnáwó tí mo kó wá ṣe náà ló ti parí yẹn. Ọlọ́run dẹ̀ ní pọmọ náà mọ́ wa lọ́wọ́. So kílẹ̀ mọ́ kí n máa lọ ni.
Ilẹ̀ wo ló ń mọ́? Kílẹ̀ tó mọ́ ńkọ́? Òun ló ń ṣáná ló ń ṣe. Ṣé bó ṣe kúrò lọ́dọ̀ mi ni? Kò ní da fún àwọn orogún mi ibikíbi tán bá wà. Tán sọ ẹ́ di báyìí. Kúrò nǹkan tó kù. Ẹ́.
Torí pọ́kọ mi tọ́jú mi dáadáa náà làwọn fámílì ẹ̀ fi rí mi náà fi rànjú. Ìwọ náà dẹ̀ tún fi rànjú tó fi débi.
Ó bẹ̀rẹ̀ nìyẹn. Bá ṣe ń yí ẹ sí ọ̀tún ló ń yí wa sósì. Bọ̀ Alákẹ́, ká tẹ̀ má purọ́. AC yàrá ẹ̀ yìí bad gan.
Jọ kí ló kàn tẹ́ ń bẹ̀? Ṣé wọ́n ló gba room fún mi?
Èmi kọ́, but ṣe bọ́mọ mi ló gbà fún ẹ? Àbí? Ṣó tẹ̀ rí? Ló ń sọ̀rọ̀ ọjà àfìjà bẹ̀rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ló ń bí ẹnu.
Wo bàbá tún mi ṣe, mi ì fẹ́ jọ, máa lọ. Ilé tíṣú jẹ́ kí n sùn. Máa lọ.
Èmi máa ní, ṣó ti gbàgbé eré ta máa ń ṣe ń gbà yẹn ni? Ẹ́ gbogbo ẹ̀ náà lọ.
Láago mélòó sígbà wo? Ẹ́
Dátà ṣì wà lára ẹ̀.
Bàbá tún mi ṣe, mi ì fẹ́ o.
Kí ló dé?
Mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́.
Èmi ni, èmi bàbá tún mi ṣe. Wow, fi gbogbo yẹn lẹ̀ náà. Ah, ṣé ojú tó ti mọ ni ni kò lè sọ pé òun ò mọ ni mọ́? Ẹ́ èwo ń ṣàkárà.
Nígbà wo sígbà wo? Nígbà wo lọ́dún wo sí ọdún Wo fi mí lẹ̀, mi tiẹ̀ fẹ́.
Má bínú. Mẹ́yìn wá.
Kí ni níbo wọ́n ti mẹ́yìn wá?
Lẹ́yìn ìwádìí àrí
Bàbá tún mi ṣe, bàbá tún mi ṣe, má má ṣe báyìí.
Ah, ẹ ti ta room yìí tán?
Bẹ́ẹ̀ ni sá, ti ta tán sà.
Ah, that's so nice one. But ìkejì ẹ̀ ńkọ́?
Ẹ wọ́n àtẹ̀sí nǹkan níbẹ̀ nínú ilé.
It attend.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó kúrò lórí desk ẹ̀? Wọ́n ti ń report ẹ̀ fún mi, particularly wọ.
Èmi.
Most of the customers wọ́n máa ń complain pa ẹ̀.
Èmi.
You need to be extraordinarily careful.
Ah.
Ó jọ kò ti ríṣẹ́ sílẹ̀ kó.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mi ì ṣe kókó. Àwọn èké Ìbídùn ni o, wọ́n ti wá rojọ́ mi fún yín, wọ́n fẹ́ lé mi kúrò mi báyìí.
Bàbá tún mi ṣe. Bàbá tún mi ṣe. Ah! Ẹ gbà mí o. Bàbá tún mi ṣe. Àfìgbà tọmọkùnrin kó bá mi. Bàbá tún mi ṣe. Ẹ gbà mí o. Ah! Tèmi bá mi. Bàbá tún mi ṣe.
Ẹ gbà mí, níbo ni ẹ gbà mí?
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Bàbá tún mi ṣe, ẹ gbà mí o. Àfìgbà tọmọkùnrin kó bá mi.
Madam.
Ah! Mọ́níjà.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mi mọ̀, kò sí mi mọ̀, mi mọ̀, kò yé mi o.
Ẹ ti pa wọ́n.
Mi pa. Kí ni mo fẹ́ ṣe? Mi pa. Mi pa o.
Bàbá olóyè.
Èmi kọ́, mi pa.
Bàbá olóyè.
Ẹ bá mi jí.
Wọ́n jí, kí ló ṣe bẹ́ẹ̀?
Mi fi kọ́kọ́ ṣe o. Mo ti ẹjọ́. Ẹ dákun, ẹ bá mi jí bàbá tún mi ṣe. Ẹ bá mi jí. Ẹ bá mi jí.
Ẹ ti pa wọ́n.
Mi pa. Mi pa mi. Mi pa, ẹ bá mi jí. Bàbá tún mi ṣe.
Okay, okay.
Ah, Dad, yeah? Stamina wọn ti pè yín. Wọ́n ní incident kan ṣẹlẹ̀. Wọ́n ní mummy wà ní police station.
Mọ́mì wo ni?
Ẹ wọ́n ní lálẹ́ àná pé.
Mọ́mì wo? Mọ́mì olúwa?
Mummy mi, mummy.
Màmá ẹ̀.
Ẹ.
Ó bá yàn jà ni.
No, mi mọ̀, wọ́n ní lálẹ́ àná pé daddy àwọn àti mummy wọn wọ́n sùn sí yàrá mummy hotel. So wọ́n dẹ̀ clear wọn dead. So gbà tó máa di láàárọ̀, mummy kọ̀ wọ́n kọ̀ kígbe jáde ní wọ́n dẹ̀ ní káwọn èèyàn gbá wọn gbá wọn. So ọlọ́pàá dẹ̀ ti mú wọn.
Excuse me. Daddy tún mi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó sùn sínú yàrá mọ́mì ẹ̀. My wife. No. I didn't understand you. No, bí I mean, tí gbọ́ dáadáa. I'm sorry.
No, nǹkan tó sọ fún mi, wọ́n ní. Ah.
Bàbá tún mi ṣe sùn sí yàrá màmá ẹ̀.
Wọ́n sọ pé lálẹ́ ni pé alẹ́ wọ́n sùn sí yàrá wọn. Ah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Subhanallah al-azim. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahu Akbar.
Arábìnrin.
Máa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀bẹ̀. Ìwọ náà ṣáà kì í ṣọmọ kékeré. Gbogbo wa la mọ̀ yìí pé ó lòdì lábẹ́ òfin kí èèyàn kan kó pa ẹnì kejì. Murder case ni case tó wà nílẹ̀. Mummy pààyàn náà. So kò ń ṣe nǹkan tí èèyàn máa bẹ̀bẹ̀ lé lórí.
Ẹ jọ̀ọ́ máa, mo trust mummy mi. Mummy mi ò lè dá pa èèrà débi tó máa pààyàn. Ẹ jọ̀ọ́ máa, mummy mi ò lè pààyàn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Ìwọ ni wọ́n trust mummy ẹ̀. Àwọn ò trust mummy ẹ̀. Nítorí pé wọ́n bá òkú ní ẹ̀gbẹ́ wọn nínú ibi tá à ń sọ yẹn. So dájúdájú mummy ẹ̀ ló pa wọ́n. Ṣé wàá rí advice tí mo máa fún ẹ? Òun ni pé ẹ lọ wá lọ́ọ̀yà tó gbójú tó dẹ̀ gbó ẹnu tó lè defend mummy dáadáa ní court, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe case mummy máa dé court.
Ah, dàrán, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí case mummy dé court, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ máa.
There's nothing I can do.
Ah, ok, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe help kan fún mi, ṣé mo lè rí wọn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa.
Just for a few minutes.
Yes ma. Ẹ ṣé ma.
Àbíkọ́ ló ń fi wá ṣe sábàbí rẹ̀. Ọlọ́run. Wáyé pa àtẹ̀tẹ̀ dé venue ìjọ yẹn ni, mo ṣèṣe kékeré yẹn máa ṣẹlẹ̀. Torí màmá gan ò fẹ́ get closer to bàbá náà. Kò fẹ́ ṣe é.
Tí n bá get it right, nǹkan tó ń sọ ni wípé torí pa pẹ́ débẹ̀ yẹn lọ́jọ́ yẹn, incident yẹn ṣe ṣẹlẹ̀.
Òun ni Ọlọ́run.
Mi wá lè sọ o, tó bá jẹ́ pé àwọn méjèèjì fúnra wọn, wọ́n tún fẹ́ tún yìgì so o.
Ọ̀fẹ́ túra wọn gbé.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ṣúlẹ̀ méjèèjì pé báyìí. Nǹkan tó ń bà mí inú jẹ́, ẹ̀yin dẹ̀ fi ń dọ̀wọ́ ẹ̀kẹ́ ń bí. Kálẹ̀ yìí ti make attempt láti ti gbé kan sílé nínú gbogbo àwọn òṣì tẹ̀ ń ṣe kiri ni ẹni máa sọ̀rọ̀ báyìí.
Àṣé wa ń bú wa
The deed has been done lákan.
Ẹ kó sí lọ́jọ́.
Bó ló ń lọ rẹ̀ náà?
Kí ló ń ṣe?
Girl. So,
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Sit down.
Dad. Gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ pé there are always two sides to a coin and there are two sides to a story. Why have mommy sílẹ̀ ń bẹ́ẹ̀? I know there's definitely something else about the story. A lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà fún wọn. She's probably scared and lonely and confused níbi tó wà yẹn. And she needs us, her family. Wọn lẹ́lòmíì ju àwa náà lọ. Wọ́n lẹ̀ síbẹ̀ yẹn.
Bó ṣe yẹ kí ọmọ ṣe ló ń ṣe. So o ní right sí opinion. Èmi náà tí mo dẹ̀ dó lórí ọwọ́ mi, mo rò pé mi náà mo ní right sí opinion tèmi náà, because tí n bá kọ six ọba yẹn sìn, in another direction, tẹ́lẹ̀ mi bá wò nine ló máa ma wò, bọ́ lọ́dọ̀ mi tí mo kọ six ni mo kọ, òun á jẹ́ kí n mọ̀ pé nine lòun rí, máa jẹ́ kó mọ̀ pé mi náà six ni mo kọ́ ń bí. So nípa méjìlá ló bí right.
Bẹ́ẹ̀ni.
Let me ask you a question. Gẹ́gẹ́ bí ọkùnrin tó bá ṣẹlẹ̀ sí ẹ. Now, ó ní màmá ẹ̀ òun nìkan ló wà níbi tó wà yẹn. Ló ṣe gbá. Ṣé kí n bọ́ síta ń sìn? Kí n lọ bá lọ́ọ̀yà? Lọ́ọ̀yà tí mo fẹ́ lọ bá yẹn, ẹjọ́ kí ni kí n rò fún? Ṣé kí n sọ fún lọ́ọ̀yà yẹn pé ìyàwó mi pẹ̀lẹ́ nìkan jà, kó lọ bá mi defend ẹ ni, àbẹ́ nìkan jí ní nǹkan, àbí kí n lanu ní agbárí mi fọkùnrin tí ò ní tìjú, kí n wá sọ pé ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà ó lọ ṣe ìyàwó fún ọmọ ẹ̀, òun àti former husband ẹ̀ tí wàá jọ ní àṣepọ̀, ọkọ yẹn wá kú lé lórí? Defense wo ló fẹ́ kí n sọ fún lọ́ọ̀yà yẹn o?
Dad, tẹ bá máa wò ẹ mọ̀ pé iná lẹ ní lẹ approve pé kán lọ, so you know there is.
So if look, don't ma don't see my other side. Mi ò ní èrò aburú sí. Ìyàwó mi ni ọmọ tó bí sọ, mo nígbàgbọ́ pé ọmọ mi nàbí mo treat ẹ̀ bí àlejò ni.
No.
Ọwọ́ tí mo fi mú ẹni mo fi mú. In fact, òun tún ọmọ táwọn yìí ní ìgbádùn lọ́dọ̀ mi ju ìwọ lọ. Mi mọ ọ̀nà tí mo gbà jẹ̀bi ìsìn ni kò tí ì yé mi. A jẹ́ pé màmá ẹ̀ àti former husband ẹ̀ wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ríra lóòrèkóòrè. If not, nígbà tí wọ́n sọ fún màmá ẹ̀ wípé ìwọ ò níbẹ̀ yẹn lọ, mo believe pé kó fún ọ̀sẹ̀ pé kẹjọ lọ síbẹ̀ ni now. Oh yes, that is one point. Ṣẹ́ni tí a bá rọ́kùnrin míì tó takú tó fárígá pé à irọ́, tóbìnrin bá ti bímọ kan síbi kan òun ò fẹ́, ẹ má bá ọkùnrin yẹn wí. But at the same time, ṣé obìnrin bímọ rí, ṣé kó tí òun àtọkọ yẹn bá kóra wọn lè ṣé kẹ́ni bẹ́ẹ̀ kó ju sáyé ni, ọkùnrin náà ló máa padà fẹ́ náà. Ṣé ẹ̀bi ni pé mo fẹ́ ní tó ti má rìn rí ni?
She's your wife. She needs you. Ẹ jọ̀ọ́.
I don't dispute that. Mi sọ pé kì í ṣe ìyàwó mi o. Ṣùgbọ́n àní ohun tó ṣẹlẹ̀ iṣẹ́ ẹnu wo ni kí n fi sọ fáyé?
Don't care. Just save my mom.
Oh my God. Mi ò mọ nǹkan tí mo lè ṣe o. Mi ò mọ ohun tí mo lè ṣe. Oh yes.
Ẹ lè ṣe nǹkan.
A jẹ́ pé màmá ẹ̀ pẹ̀lẹ́ ni ẹ wọ́n ríra wọn. Kò yẹ Ọlọ́run bá láàrin jùlọ á bá mi gbẹ́rù tèmi náà dórí. My dear, please just leave me alone. Má dákún problem lé ayé mi.
Àwa náà ló ní.
Hello, hello.
Ẹ jọ̀ọ́, Daddy.
Ṣé o fẹ́ kí n jáde kó lè fún ẹ? Just leave me for now.
Ẹ jọ̀ọ́.
Subhanallah ilẹ̀.
Ẹ jọ̀ọ́, she's lost. Please, Daddy, please.
Ìṣòro agbọ̀kan wa pọ̀ òbí báyà.
Àníkẹ́, ṣé o tún fẹ́ mọ̀ ọ́ tó mi ni?
What are you talking about?
Àníkẹ́, you don't understand.
Oh no, èmi ego ò lè gbọ́ nǹkan tó ń sọ. Ah, daddy là ń sọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀ náà. Ṣé ó fẹ́ máa bá daddy ṣàgídí ni? Ah!
Tètè Clayton for prove innocence wọn. The rumor is out there already.
Oh, wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gba sùúrù o. Ó kún owó ruru ká burúrú o. Nothing ló máa bù. Yes, mo mọ̀ pé ìwọ nǹkan tó ń sọ all right. Nǹkan tí daddy náà sọ all right now. Ó kàn pé nǹkan tèmi mọ̀ ni pé at least ó yẹ kí daddy kọ́ tẹ̀ fún mummy láyé láti explain.
I will confront him and ask him.
Tó má ṣe yẹn, wá ní sùúrù ni, calm down, calm down. Ah, ah, daddy là ń sọ yìí now. Ọ̀dẹ̀ sọ fún ọdẹ.
What's wrong with you? Kí ló dé tẹ̀ ń gbára nípa ẹ̀? Kí ló dé? Ah, ṣé ètò gbọ́ra iye mọ̀? Kí ló ṣe yín náà? What's the problem? Ṣé àlàáfíà ni, my dear? Kí ló dé, kí ló ṣe pẹ̀lú ẹ̀?
Ẹ sọ̀rọ̀. Talk.
Daddy, ẹ̀yin ni. Ẹ̀yin ni.
Èmi ni kí ni mi understand? Kí ló ṣẹlẹ̀?
Rumor tó wà ń tán bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀yin lẹ́lé mummy ní mágùn. Nítorí jealousy ọkọ àkọ́kọ́ tó fẹ́, ẹ̀yin lẹ́wọ̀n mọ̀ ṣe kọ́tẹ́ ṣe fún wọn. Ìdí nìyẹn tẹ́ fi dá sọ̀rọ̀ wọn. Mo dẹ̀ ti bẹ̀yìn, mo bẹ̀yìn, mo sọ everything. Ẹ ṣáà lè fún wọn lẹ̀ tí ó bá yẹ kẹ́ mọ̀ ń pẹ́ really.
There's a rumor. Wọ́n sọ pé èmi ni mo lé mummy yín ní mágùn.
Bẹ́ẹ̀ni.
And you believe that?
Yes. Yes.
It's alright. Ṣorí kàkà kí n lè yá ẹ ní mágùn, I would rather pack all what belongs to me in this house and move out. Dépò tí màá sọ pé mo fẹ́ pààyàn ní ilé ayé mi tí mo wá, ẹ̀mí èèyàn ní tọwọ́ mi bọ́ láéláé, tèmi náà dẹ̀ ní tọwọ́ èèyàn bọ́. Ní àkọ́kọ́ lọ́dún tí mo ti fẹ́ ìyá ẹ̀, over 30 years now, mi ò rí mí kékeré létí àwọn gbẹ̀gìrì ẹ̀ rí dépò tí ẹnìkan máa sọ pé ẹnu kò. Tá a bá wà nù, ṣùgbọ́n pé bẹ́ẹ̀ lẹ́mi máa wà, mo ò rí mistake ẹ̀ rí. The only thing tó ń bí mi nínú sí ìyá ẹ̀ ni pé ọkùnrin tó ti fi sílẹ̀ over 30 years tí ìwọ pẹ̀lú ẹ̀ tí wọ́n jọ sùn same room nítorí pé ọmọ yẹn ń ṣe ìyàwó. Now fira ẹ sí position mi. Ó wá ní pé kí n má bínú, kí n wá dìde, kí n mú lọ gba lọ́ọ̀yà. Ohun tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, pẹ̀lú àṣẹ tọlọ́hun, màá wá dìde gbogbo ọ̀nà láyé, tàdúrà tàdúrà tí gbogbo nǹkan tọ́lọ́run bá fún mi, màmá ẹ̀ máa bọ́nu case o.
Yes.
Tí màmá ẹ̀ bá bọ́nu case tó bá dé, á wá fi bàbá tó bí ẹ, ó máa fi hàn èmi. If you can stand before me and tell me this, that you believe pé èmi lé ìyá ẹ ní máa gùn,
Tani mo fẹ́ believe?
Èmi ò bẹ́ sọ nǹkan kan fọ wípé o lè lánú níwájú mi sọ fún mi wípé ìwọ ní ìgbàgbọ́ pé mi lé màmá ẹ̀ ní máa gbọ́n, màmá ẹ̀ máa jáde o. Tó bá jáde, á wá fi bàbá tó bí ẹ á fi hàn mi. Trust me, and I promise you, I will never in my life forgive you. Believe that.
Àlejò Joseph má ṣe yẹn sá, Daddy. Please, Daddy. Please. Tó tún yóò kọ́ fẹ́ dá sílẹ̀. Tó bá ẹ mọ́ mi tó mọ̀ kọ́kọ́ sí òun ló tún fẹ́ dá sí lọ́rùn.
At least I'm getting him to do something.
You're wrong. This is wrong. Totally wrong. Absolutely wrong.
I don't care if it's like
You don't do that. You don't do that. You listen to someone.
Fi mí sílẹ̀.
Oh my God. Oh.
Mọ́mì, ṣe rí níbi tí ọ̀rọ̀ dé báyìí, ẹ ní láti jẹ́wọ́. Mo fẹ́ kẹ́ jẹ́wọ́ bọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ kankan, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ ẹ̀ fún mi. Tí ẹ bá jẹ́wọ́, kò sí bí mo ṣe fẹ́ help yín yẹn. Ẹ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Obìnrin ní obìnrin lèmi. Tẹ́ bá jẹ́wọ́ fún mi, òun ni màá mọ bí màá ṣe ràn yín lọ́wọ́. Tẹ́ ẹ bá ti ro gbogbo nǹkan, ẹ wo wàhálà ọmọ yín, gbogbo bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ látijọ́ ẹ̀. Ṣé ẹ fẹ́ kó dà láì níyàwó?
Mi lè parọ́ fún yín, mi lè parọ́ fún yín. Mo ṣe sọ́nà ni mi ṣe kankan fún mi wá.
Mọ́mì, ṣé ẹ mọ̀ pé nǹkan ẹyọ kan tẹ̀ ń tẹnu mọ́ látìgbà tẹ́ ti débi náà rè? Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ̀ mọ nǹkan kan ń pa ẹ̀, ẹ̀ mọ nǹkan kan ń pa ẹ̀. Ókè, ìgbà tẹ́ bá ń sọ pé ẹ̀yin kọ́, ṣé mi wá ni?
Bó ṣe rí ni mo ṣe sọ mi nítorí Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí lẹ ṣe sọ. Bó ẹ̀yin àti ẹni tá à ń sọ, ẹ̀yin àtolóògbé lẹ́jọ́ wà pọ̀. Mọ́mì, okú ò kí ń farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ ẹ́. Tẹ́ bá ń parọ́ fún mi, kò sí bí mo ṣe fẹ́ help yín. Ẹ jẹ́wọ́ fún mi nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí mọ́mì, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Àwọn fámìlì olóògbé wọn ò tètè ọ̀rọ̀ yìí easy o. In fact, wọ́n fẹ́ bá yín fà dé any level ni. So the best thing for you now is kẹ́ jẹ́wọ́ mọ́mì. Àgbàlagbà ni yín. Ẹ má lọ fi àgbàlagbà ara, ẹ má lọ fi ṣẹ̀wọ̀n. Ṣe fẹ́ fi owó orí, ṣe fẹ́ fi ṣẹ̀wọ̀n ni? So ẹ jẹ́wọ́ fún mi kí mo ṣe ń bi yín.
Bó ṣe rí bó ṣe sọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹrù tí wàhálà mi látọjọ́ ẹ̀. Bọ́rọ̀ yìí ṣe jẹ́ gangan, ẹ ṣàlàyé fún wọn, ó máa help wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, má sọ mí dá láì níyà láyé mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wọn tó bá ṣe jẹ́, ó máa ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ó trust mi tí mi lè pàjẹ́ débi pé máa pẹ́ ọkọ mi.
Mọ́mì mi ò lè pààyàn, wọn lè pààyàn mọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Túnmiṣe.
Ma, ma.
Mo ti gbìyànjú tèmi.
Yes, ma.
Mo ti ṣe wọn tí mo lè ṣe.
Yes, ma.
Torí pé èmi náà ní ìyáálé, òun ni mo ṣe ń try láti bá wọn sọ̀rọ̀ yìí bí ti ọmọlúàbí látijọ́ yìí pé kí wọ́n jẹ́wọ́. At this point, ó dàbí ẹni pé mọ́mí ò ready láti jẹ́wọ́ fún mi. So, since tí wọn ò ti lè jẹ́wọ́ fún èmi bíbà, bóyá tí wọ́n bá déwájú adájọ́, wọ́n á jẹ́wọ́ fún adájọ́ tó bá dìgbà ẹ̀, because as it is, ó dàbí ẹni pé ohun mọ́mì kan fi ewu orí kan lọ fi ṣẹ̀wọ̀n. Mo ti gbìyànjú tèmi.
Mọ́mì, mọ́mì, mọ́mì.
So, Take care.
Tómi ṣe bàbá wa ṣe sí ẹjọ́ ẹ̀yà ọmọ mi.
Don't worry, I'll find something to do about it.
Ọkọ mi wá gbẹ́gbẹ́ sí mi.
Ọ̀nkú, mọ́mì, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀? Ṣé ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí?
Kàtàkàtàn òun ni Tómi ṣe ń sọ. Èèyàn pààyàn àwo wá léèyàn tán, ọ̀pá wá léèyàn tán, òun wá ń bẹ̀bẹ̀ pé ká feríjìn, ká dákun, ká ṣàánú òun, ìyá òun ni.
Ẹ̀yin lè máa fi mọ̀ pé ọmọ àlè ni.
Èmi náà sọ bẹ́ẹ̀, ọmọ àlè gbáà ni.
Ọmọ àlè fúnra rẹ̀, ọmọ àlè ló máa jẹ́ kẹ́ mọ̀ pé èmi tí mo jókòó yẹn, ọmọ àlè ni mí. Òun ló ń sọ fún yín yẹn. Tí ìbá ṣe wípé ọmọ àlè ni Túnmi ṣe, wọ́n pa bàbá tó bí lọ́mọ. Ìyẹ́ ẹ̀ nígbà tó wá jẹ́ yẹn nǹkan, ìyá tí ò ronú kó tó pa ọkọ ẹ̀. Ẹ wò, kò sí problem. Màá rí wípé mo sì débi tí my boy lọ, òun náà máa lọ ni.
Ó máa lọ ni. Òun náà gbọ́dọ̀ kú. Ẹni tó bá pààyàn, wọ́n máa pààyàn.
Ó di dandan, wọ́n pa òun náà dànù ni.
Mi tí ẹ fi my boy ṣeré.
Mọ́mì, wọ́n pa mí lọ́rẹ̀ẹ́. Kò sí ìgbà kankan tí mo ronú ọ̀rẹ́ mi. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀rẹ́ àti kékeré, ọ̀rẹ́ àti pínísín, kò sí business tá àti ìjọ ṣe. Àjọ wọlé, àjọ ń jáde ni. Wọ́n kàn wá pa bẹ́ẹ̀ yẹn. Ah, mọ́mì, màá make sure pé mo sin ọmọbìnrin yìí, wọ́n bèbè ẹ̀wọ̀n báyìí, màá sin wọn bẹ̀ ni.
Ẹ wo, kò sí wàhálà. Bó ṣe wà yẹn, èmi àti ẹ a máa lọ sí station kí iṣẹ́ lè yá. Màá jẹ́ kó mọ̀ wípé èmi ò gbé Naija ń bí o, abroad ni mo ti wá. Wọ́n dẹ̀ ṣe ń ṣe lọ́hùn, máa jẹ́ kó mọ̀.
Ọ̀dà ọ̀dà, wo, ọ̀kàrẹ̀ láyé, ọ̀rẹ́ gidi ni ọ́. Ó sojú òsì tún sẹ́yìn. Ẹ wò, kò sí ṣíṣe, kò sáìṣe, wọ́n pa òun náà ni. Ah, ah, eléré ibú èèyàn.
Máa pa ni. Ẹ jọ DPO, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń dá ẹni tó pa boy mi, kí ló ń dá dúró? Ah ah, by now èmi rò pé ṣe ló yẹ kí kó ti lọ jù ú sínú prison. Ẹ ó yí wà ní custody yìí ń bí báyìí. Ó wrong, it's wrong. Ẹni tó wò sùsù tó pa mí lábúrò.
Mọ́mí, ẹ calm down. Ah, but ṣe rí gbogbo kinní tá à ń sọ yìí, òun ló ní procedure. Èèyàn kan kì í dédé ṣẹ̀ kọ́ dẹ̀ sáré sọ sí prison báyẹn. A ní láti ṣèwádìí kan tàbí ìkejì ká mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ẹ̀hẹ́n, tó bá yá, a lọ sílé ẹjọ́. Láti ilé ẹjọ́, wọ́n á ṣe ìdájọ́ ẹ̀ níbẹ̀. Tó bá ti dájọ́ fún tán, ẹ̀hẹ́n, ìgbà yẹn ló tó wá lè wọnú prison.
You see, abroad táwa ti wá, wọ́n ń ṣe yẹn. Tó bá já abroad ní báyìí, wọ́n á ti mú balẹ̀. Àwọn òbí ẹ̀gbọ́n á ti máa sunkún báwa gan ṣe ń sunkún sára, because kẹ́wọ́n kan dèdè wò kókò pa boy mi, kó wá rò pé òun máa mú jẹ gbé. Ẹ jọ, kò lè work.
Mọ́mì, ṣe rí abroad tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn pátápátá, gbogbo ẹ̀ náà kò sí èyí tó ṣe àjèjì wa ń bí báyìí bẹ́ẹ̀. Gbogbo abroad náà, gbogbo ẹ̀ náà làwa náà ti lọ tá a ti dé. Ṣé UK ni àbí ṣé America ni? Gbogbo bó ṣe ń ṣe ń bíbá náà náà ṣe ń ṣe lọ́hùn. Ẹjọ́ máa kọ́kọ́ délé ẹjọ́ náà.
Ẹ wò ó, Liberia lèmi ti wá. Liberia tí mo ti wá, wọn gba nonsense, no nonsense ni wọ́n. Anybody tó bá ti pààyàn báyìí, wọ́n máa pa ni.
Ṣé ẹ ti rí mọ́mì, ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ wò, ọ̀rẹ́ mi lẹni tá à ń sọ yìí o. Ọ̀rẹ́ mi tá a jọ ṣe kékeré. Gbogbo tẹ́ ń ṣe lójú tèmi, gbogbo pé kọ́ tẹ̀ lọ jù sẹ́wọ̀n yìí, ó ń pẹ́ jù. Ká pa kíákíá kó kú dànù ni. Òun ló pa mí lọ́rẹ̀ẹ́.
It's okay, ẹ má bínú, ẹ calm down. Ẹ jọ̀ọ́
Ohun ló ohun tá a gbọ́ náà ni wípé òfin, ẹni tó bá pààyàn, òfin láti pa ni.
Wọ́n pa náà ni.
Uncle, just like I said earlier, àwọn ò ní agbára ń bíbà láti pààyàn. Ṣó ti yé yín? Case ó máa kọ́kọ́ délé ẹjọ́ náà. Tó bá ti délé ẹjọ́, ẹhẹ́n, adájọ́ òun ló ní final judgement. Nǹkan tó bá wù wọ́n lè ṣe fún ẹni tá à ń sọ̀rọ̀.
Oh my God, ká ní nǹkan tí mo lè transfer case yìí lọ sí Liberia ni, I will do it.
Mommy, it's okay. It's okay. Ẹ calm down. Ṣé ti gbọ́? Mo promise yín pé very soon, ẹ máa rí positive result. Ṣé ti yé yín? Just calm down. We are trying our best, okay?
Okay.
It's okay.
Ẹ jọ̀ọ́, kíákíá.
It's okay.
Lórí burúkú kan tó kàn ó waste life boy mi. No, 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 no.
It's okay, ma.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́.
Very soon.
Wọ́n pẹ̀lẹ́, wọ́n fara rẹ balẹ̀ tọ́gbọ́. Èmi ní í ṣe ọ́, Ọlọ́run ó forí jì.
Àmín bàbá.
Ṣọgbọ́?
Àmín.
Kí ló wá fẹ́ ṣe fún ọ gan?
Ẹ ṣé bàbá, ẹ wò, kò sí nǹkan méjì tí mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ibi tí ọmọkùnrin yẹn, ibi tó rán ọ̀rẹ́ mi, mo fẹ́ kóun náà lọ bẹ̀. Mi ò fẹ́ kó lo ọjọ́ 7 lórí ilẹ̀ alààyè. Ibi tó rán ọ̀rẹ́ mi, mo fẹ́ kóun náà lọ bẹ̀, mo fẹ́ kẹ́ bá mi pàdánù ni.
Ọ̀fẹ́ ń bọ̀ pa kí n lọ lọ bí tó rán ọ̀rẹ́ rẹ lọ.
Ìdí mo fẹ́ nìyẹn bàbá.
Ìyún kéré, ìyún kéré, ìtí ọ̀gẹ̀dẹ̀ nìyún tó tá ń yàdá bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí n tó wá lè dáwọ́ lé ohun tó fẹ́ ṣe o, á kọ́ palẹ̀ dá ọ̀rẹ́ rẹ o, á béèrè lọ́wọ́ rẹ irú ikú tó pa. Ṣọ́gbọ́n. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi o, Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ alágogo dẹ̀yìn arógbáṣọ má balẹ̀. Mo fẹ́ pẹ́lẹ́dàá Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o, mo sì fẹ́ ó jẹ́ mi níwò tèmi. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o, ó débí. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o, ìjì. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́ o, èyí sọ fún ọ, Báńkọ́lé ọmọ Àṣàkẹ́.
Awo.
Ọ̀káàbọ̀ ọkùnrin ọkùn fọmọ ènìyàn ṣe. Báńkọ́lé ọmọ Àṣàkẹ́, èmi ni mo pè ọ́. Mo fẹ́ mọ̀ ni, mo fẹ́ mọ̀ irú ikú wo gangan ló pa ọ́.
Awo, ikú mi ò tọwọ́ ẹnìkankan wá, bó ṣe rí rèé.
Gbogbo nǹkan tí bá ṣe lénìí àṣegbé ni o. Gbogbo ọ̀rọ̀ tí bá sọ tèmi ní kẹ́ gbà o, ẹ má kan òun mi o. Kí a pé ogún ká fẹ́ gbà nǹkan bíi tí mò ń lọ yìí, èmi ni kó já mọ́ lọ́wọ́, èmi ni kẹ́ gbọ́ ohun ẹ̀ ṣàṣẹ o.
Dádì, ẹ jọ̀ọ́, mo ti fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Kí ni tẹ máa ń mú, tẹ máa ń mìmọ̀ bí orí lẹ máa ń kọ ni àbí ọ̀rọ̀ lẹ máa ń sọ sí, tẹ máa kọ̀ dá padà, kí ló wà fún?
Ọmọdé ń ṣe ẹ́. Sórí ilé ayé ta wà yìí, èèyàn máa ń ra gbé ní o. Èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan nípamọ́ tó fi ń ṣọ́ ara rẹ̀, àbí nǹkan kan tó èèyàn ṣáà máa wà fún yàn tó jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ló máa bọ́ sí. Tó bá tó gbà kan, ìwọ náà mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n.
But Daddy, èmi rò pé gbogbo kíní ò necessary now. Ẹ nídìí gbogbo kò dìgbà tẹ́ bá tó ṣe àpàwà lórí gbogbo kíní.
Ó tó ẹ, ó tó ẹ. Tó nǹkan kan ṣe má jẹ́ fẹ́ ní òdì sọ̀rọ̀ sí ẹ o. Kò gbà báyìí. Ká tó yí ẹ. Má bínú ọ̀rẹ́ mi.
Kí ló dé tó dẹ̀ wá pẹ́ báyìí? Ó ní kí n dúró díẹ̀, mo dẹ̀ dúró dúró dúró, ó lọ gbárí.
Ọ̀rẹ́ mi, má bínú. Mo wá bàtà tí màá wọ̀ ni. Ìgbà tí màá tó rí bàtà ọ̀hún, mo rí i pé ó dọ̀tí, mo ní láti nù.
Ṣé bàtà náà rè? Ah, mo rò bí tó bá máa jáde wá ti dégùn ni. Já lọ bí tá à ń lọ jàre. Ó múra fún ọdún bíi 10 láì Kí n ti apá ọ̀tún náà ń dé fìlà sílẹ̀ Yorùbá ṣó mọ̀ ó rí o, ọ̀rọ̀ rí o.
Kí ni tó dé fìlà sápá ọ̀tún?
Àwọn àgbà bọ̀, wọ́n ní pé àkú ara pa òun ló kángun sọ́nà. Ṣé mi sọ fún ẹ, tá a bá ń sọ̀rọ̀, wọ́n ní àkín tó ra ẹni bá rìn ká má tọrọ bára ẹni sọ. Ó rí i pé òun jẹ́ kó dàbẹ́ ni pé mi tọrọ bá ẹ sọ lélẹ́yìí. Tó bá jẹ́ pé mo tọrọ bá ẹ sọ ni, tó jẹ́ gbogbo nǹkan tí mo sọ fún ẹ ò gbọ́, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ níbi tá a ti ń bọ̀ yóò ní ṣẹlẹ̀ oníkùn ẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Àwọn lọ lẹ́nu wọn, àbùkù kan èmi. Nǹkan tó ń wọ́n kọ́ sọ lọ́sọ yẹn, gbogbo bọ́yì sọ yẹn yín tí mi ló bọ́ sí mi ìgbọ́ gbogbo nǹkan tó ń sọ.
A ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní tójò bá ń pa kan rẹ̀, gbogbo wa lè jíjọ ń pa. Àbùkù tó bá kàn èmi náà ló kàn án. Ìgbà tèmi ń sọ fún ẹ pé má kọ ìyàwó ẹ o, má kọ ìyàwó ẹ o, ò fárígá, ó lé ọmọbìnrin yẹn. Tó bá jẹ́ pé ìyàwó wà nílé ẹ ní, irú ọ̀rọ̀ tó ń sọ yẹn wọn ò lè sọ sí ẹ.
Kí ló sọ fún mi gan-an? O dẹ̀ ń sọ̀rọ̀ àbùkù, o tún ń sọ̀rọ̀ ìyàwó mi. Jọ, sórí mi ò pé ni? Ṣé mi ní làákàyè ni? Kò ní ṣẹ̀ mí. Màá kọ̀ ṣàdédé, màá lè kúrò lé. Ṣé o mẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí ni?
Mi ní kò ṣe o, gbogbo alájọ ń ṣẹra wa nílé ayé, àtayébáyé nìyẹn ti wà. Ṣé ó yá igi yóò dá ọyọ́ nínú ẹ̀tàn, òun ò dá ọyọ́ nínú ọjọ́ òun lọ́bẹ̀ fẹ́ jiná.
Bó jẹ́ 10 ni máa yọ nínú iná tọ́bẹ̀ máa fi jiná, máa yọ.
Ẹ ó yá, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ táwa jẹ́ ń sìn, mi wá ń sọ fún ẹ sìn pé èmi ò fẹ́ kí irú ilé ìṣẹ̀lẹ̀ mọ́, mo fẹ́ kó lọ gba ìyá tún mi ṣe padà.
Kémi lọ gba ìyá tún mi ṣe padà.
Ẹ kí ló wà ń bẹ? Ọjà tọmọ ti wọ̀, òkúta ti wọ̀.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Kí n para mi tàbí torí pé mo fẹ́ fẹ́ yàwó, àbí torí pé mo gbọ́dọ̀ níyàwó lé, mo gbọ́dọ̀ para mi?
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Kémi lọ gba ìyá tún mi ṣe padà.
Ẹ tó bá gbà padà, ayé ń ṣerú ẹ̀.
Ayé ń ṣerú ẹ̀. Kémi gba ìyá tún mi ṣe padà torí pé ọmọ ti wọ̀, ọjà tó ń bá dẹ̀ ti wọ̀, èkúta ti wọ̀, tàbí kémi wá para mi, wá wọ́ mi lọ gbà á. Nǹkan kan ò lè dèmi àti ìyá tún mi ṣe pọ̀ mọ́ ní ilé ayé yìí. Nǹkan kan ò lè dà wá pọ̀ mọ́. Wò, jẹ́ ẹ sọ fún ẹ. Tí nǹkan kan bá dèmi àti ìyá tún mi ṣe pọ̀, àbí ní ọjọ́ kọjọ́ tí bá fẹ́ gun orí ìyá tún mi ṣe tí wọ́n dárúkọ yẹn, níjọ́ yẹn ni kọ́lọ́hún pè mí sọ́dọ̀.
Ṣé o lè tó yẹn ni?
Sọ nǹkan mi, ká máa lọ àbí òṣì ní nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣé o tún ti fẹ́ máa bínú mi ni? Èpè tó ṣẹ̀yìn ò dáa o, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mo ní mi lè gba ẹran padà, ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni?
Báńkọ́lé ọmọ Àṣàkẹ́. Ọlọ́rẹ̀ sí mi, ọlọ́rẹ̀ sí mi, ó dìgbà.
Bàbá.
Mo rántí ọjọ́ tó sọ yẹn, a sì kéré gbà yẹn, àwa kò rò pé à ń ṣeré lásán ni.
Ó wá tán àbí ò tán? Bọ́n ṣe ní bọ́n pa òun kí n bọ́n pa bọ́n. Ṣé o rí pé kò mọ́wọ́ kò mẹ́sẹ̀? Ọ tẹ̀lé mi. Tẹ̀lé mi. Ṣé o gbọ́?
Rèé o, ẹ fura. Ẹ fura, ẹ fura, ẹni àní ó fẹ́ ni lójú má ta ẹnu.
Ọ̀tá Àbáyọ̀mí, ọ̀tá ò ní yọ ẹ́ lágbára Ọlọ́run.
Àmín àṣẹ, àmín.
Kó mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó dàbí ìgbà tí ọmọ ẹni sọ sí ni lẹ́nu tó tún búyọ sí. Ìyẹn wá ṣe hùn hùn hùn. Ta ni ò ṣàì mọ̀ pé inú díẹ̀ nínú sọ yẹn ó ti bọ́ sọ́nà fún. Gbogbo ìgbà tí ọmọ ẹ̀ bá dé ọ̀dọ̀ mi báyìí, ẹkún lọmọ ẹ̀ máa ń wà. Mo wá sọ fún ọmọ ẹ̀, mo ní ó dáa, kó fọkàn ẹ̀ balẹ̀. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, èmi fúnra lára mi, mi ò lè gbà á tírú ẹ̀ bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run má jẹ́ ká rí ọmọbìnrin tó yẹ pé mo mọ bó ṣe ń ṣe pẹ̀lú ẹ̀ nínú ilé tá a wà nú ẹ̀ yìí. Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ aburú o. Tá a bá ní ká ro dídùn fún, a máa họra kegun. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ì ní fẹ́ kó wò yẹn rárá rárá. Sórí gbogbo wàhálà tó wà nínú ilẹ̀ yìí báyìí, bá a bá ṣe fẹ́ yanjú ẹ̀, Ọlọ́run dẹ̀ máa fún ẹ ṣe. Ọmọ ògbésẹ́ yẹn o, ọmọ ẹ̀ ń sáré sọ́tún káàkiri ní o. Bọ́ ọmọ yẹn wọ́n sọ fún mi pé èèyàn mélòó lòun fẹ́ máa lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ yìí, lòun fẹ́ máa lọ sọ fún káàkiri. Lórí orí ọmọ yẹn pé nǹkan tọmọ yẹn sọ nìyẹn pé òun fẹ́ kí dádì òun dìde, òun fẹ́ kí dádì òun dìde sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kó bá mi dìde sọ̀rọ̀ yìí, kọ́rọ̀ yìí balẹ̀ tètè yanjú. Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣè o. Mo fi ànábì mọ́mọ́, mo fi bẹ́ẹ̀ o. Omi tèmi àti ẹ̀ẹ́dẹ́jọ mu, omi ẹ̀la òrónà yálà táùsì, mo fi bẹ́ẹ̀ o. Mo fi kábíyèsí wa, mo fi bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ lọ ṣe wúyè tó yẹ máyégún ni?
Ìwọ ló mọ jàre bá rẹ̀ dá sọ.
Ó dẹ̀ mọ̀ pé jó oyè gbogbo àdúrà tó ń ṣe jẹ́ pé ó ò ní fi ojú sunkún ọmọ kankan, bó dẹ̀ ṣe fẹ́ rí nìyẹn. Jọ torí Ọlọ́run rẹ mi jọ.
Thank you very much, Olumide. Mo appreciate it. Òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni. Olódùmarè ló ń bọ́ tó ń gbé tiẹ̀ lọ́wọ́ abẹ́ gbọ́ tiẹ̀ náà.
Àmín, àmín, àmín.
Ara wa ní dàrú, ilé àtọ̀nà wa ọ̀dẹ̀ ní bàjẹ́ lágbára Olódùmarè.
Àmín Ọlọ́run.
Èmi fúnra mi gan mo ti gbé wò dáadáa. Mo dẹ̀ decide pé màá bá dìde sí issue tó wà lẹ́yìn. Ní ìdí kan àbí ìdí kejì. Ó ti kọjá level tí wọ́n tún ń ròyìn. They've started spreading another rumor pé èmi ni mo kẹ́ mágùn sí ìyàwó mi lára. Ṣèbẹ́ tí èèyàn bá suspect àbí tó ń ṣe ṣìnà lèèyàn máa ronú nǹkan báyẹn sí. Kàkà kí n wá ṣe bẹ́ẹ̀, I rather send her out or kébì jáde kó lè.
Bẹ́ẹ̀ ni, tó dá èmi yìí lójú tí mo mọ̀.
Ṣé wíwọ̀n epo ni tàbí ta ìrówó fi ra o?
àbí ta
Tí n bá pe obìnrin 15, máa ṣe rẹ̀ márùn nínú wọn tó máa sọ pé dàkọ̀ burúkú, ẹ jẹ́ kí n máa lọ́rọ̀ náà. Màá ní mo fẹ́ para mi àbí mo fẹ́ pààyàn nítorí ìyàwó kan. Ọlọ́run ní jẹ́.
Ó tiẹ̀ tí táwa ìbá ń pò obìnrin, ìwọ ìdánù bá sọ fún wa pé mélòó mélòó la fẹ́ jẹ ní tó wà lé tá a jẹ.
Abẹ́rẹ́ Ọlọ́run kò ṣàánú wa.
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọdé ò ṣubú kó má gbé dìde, bó o dẹ̀ rágbàlagbà wàá gbẹrù lórí ẹ̀ wàá bá gbé. Sórí gbogbo ohun tó ń ṣe láyé yìí dé orí èmi náà, àwọn ọmọ mi mọ̀ nù lé pé ibi tí gbogbo ẹ̀ dé yìí, tí má yìí ṣe nínú ẹ̀ ló ń jóun. Ọlọ́run Elédùmarè kò ní fi ẹ́ sílẹ̀ ńgbà kankan. Ó ṣe máa jẹ́ nìyẹn.
Ọlọ́run àbá yanjú ẹ̀.
Àmín.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run. Gbogbo ẹni tó bá lọ bá lórí ọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run, bó o bá ṣe fẹ́ kàn ṣe bẹ́ẹ̀ náà máa ṣe ṣe, nítorí pé wọn náà ò rí ti ẹni tí ó fẹ́ kù díẹ̀ fún kó o má bàa gbẹ́rù. Ọlọ́run á bá ẹ yanjú ẹ̀.
Àmín Ọlọ́run. Thank you.
Ok.
Kẹ́bí má bàjẹ́ òòlà wá ń wí.
Ọ̀dà.
Kífẹ́ máa máa gbóná òòlà wá ń sọ. A Ó ti ṣe tẹ́ni mẹ́ta dúró méjì. Ìfẹ́ mi ò má fojú mi ráre. Ìgbà ìpọ́njú la mọ́ fẹ́ mú wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí á pé lówe ò ń dáró nínú. Èmi fẹ́ràn tòótọ́.
Hello, the law. Ẹ wọlé ṣe.
Èmi fẹ́ràn pẹ̀lú òdodo.
Yeah, mo wà okay, mo wà okay. Ẹ̀yin kọ́? Yeah, mo ní kí n sọ fún yín ni lórí ọ̀rọ̀ màmá yìí. Yes. Mo fẹ́ wo kí ni ìgbésẹ̀ wo la lè gbé lórí ẹ̀. Ó ti yín. Nírọ̀lẹ́. Ṣé kí mi wá sọ́dọ̀ yín ní àbí máa wá? Ẹ ok, máa mú yín mọ́ bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Máa appreciate ẹ. Ẹ ṣé. Ẹ ṣé, àmín, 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 àmín. Thank you very much. Ẹ ṣé gan. No, mi ò fẹ́ débẹ̀ yẹn rárá tán, lọ́wọ́n tó gbọdọ̀. It's all right. Okay. Can I wonderful day.
Kọ́ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi títóbi mo fi bẹ̀ ọ́. Dáríjì mi. Mi ì lẹ́nì kankan àfọlọ́run. Mo fẹ́ lẹ́dàá ya mo fi bẹ̀ ọ́, dákun. Ẹ́ mi lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Dáríjì mi. Èmi náà mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni mo ṣẹ̀. Ẹ dáríjì mi láti inú ọkàn yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bàbá yẹn, má bínú. Látijọ́ tí mo ti délé yín, mi ì wá dọ̀tí rí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ Ọlọ́run ọba. Kò yẹ ẹ̀dọ̀ Ọlọ́run kan, ẹ dákun.
It's all right. It's all right. Mo gbọ́ nǹkan tó sọ. À ń ṣe Ọlọ́run ọba, à ń bẹ̀, ó dẹ̀ ń dáríjì wa. Táwa ni mí tí màá sọ pé mi ò ní dáríjì ẹ́? Nígbà tí mo mọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run bá dà síyàn lágbádá, ká yọ ìgbà kan tí ká máa yan ni kó má bàa jóná. Tí èèyàn ò bá yán, á jóná mọ́yàn lọ́wọ́. But to Almighty Allah be the glory, pé Ọlọ́run bá yanjú gbogbo ẹ̀. But I have a question for you. Mama Jídé, ta ló bí Jídé fún?
Daddy Jídé.
Ojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀. Èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Ojúṣe má dọ̀gún, ojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀. Èso padà bọ̀ ó ńlájà. Ojúṣe mi, má kó bá mi. Kò sóhun tó dùn bí ìgà máa gbé ayé ìrọ̀rùn. Ìṣòro má gbọ́kàn wá gbó. Òbí báyà a máa padà kó bọ́ mọ́ ni. Ojúṣe mi n ó máa ṣe. Ojúṣe má dogun, ojúṣe má dọ̀tẹ̀. Abánidá ò ní bá ní débẹ̀ o. Ojúṣe má dogun, ojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀. Èso padà wà ó lájà. Ojúṣe mi, má kó bá mi. Ta ni wọ́n rò tèmi fún náà o? Ta ni wọ́n dẹ̀ bí fún o? Ẹni.
Bá tẹnu ẹ̀gà alẹ́ yóò.
Níbo ló wá fẹ́ kọ́mọ yẹn ti bẹ̀rẹ̀?
Anywhere. Anywhere tó bá fẹ́ ni kó lọ.
That's too bad. That's too bad. Kódà láti jọ́ta tí mo mọ̀ ẹ́, ṣé abárùwà pálapàla bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ rí ni? It's not fair.
Wọ anywhere tó sọ yẹn, wo ijó tó máa jó sígbẹ̀dù kò yé mi o. Òun ní ẹ ti ṣe introduction. Tẹ́ ẹ bá ti ṣe, ó sì dùn gbọ́ létí.
Àṣìgbọ́ yẹn.
And just listen to yourselves. Sọ̀rọ̀ nìyẹn. I mean, introduction tí o kì í lead to marriage. Now, okay, just see this picture. Sunday, ọkọ ọmọbìnrin tí màmá ẹ̀ pa bàbá ẹ̀. How does that even sound to you?
Yes, it doesn't sound well, but ìlú yẹn nìyẹn ti ṣẹlẹ̀. Kì í ṣe bí báyìí, kò sẹ́ni tó mọ̀ yín bí. Kò sẹ́ni tó mọ̀ pa sórí yẹn.
Ètò ẹ̀yin tí mò ń kọ́, ṣẹ́yìn ò mọ̀. Ẹ sọ fún ẹ, kò sí bí friendship wa ṣe lè tight tó, àyè ìjà máa wà. Tá bá wá jà, ṣé èèyàn nílùú ọ̀rọ̀ yẹn against me? Really? I don't trust anybody.
Kí ló dé tí a máa fi lórí ọ̀rọ̀ against ẹ? Kí la why you doing like this?
Anything can happen. Ṣé ẹ̀yin ò ní fi bú mi ni? And as a matter of fact, lesson wo lẹ expect mo máa kó lára ìyá ẹ̀? Let's just visualize this. Ẹ jẹ́ ká wo. Mo fẹ́ kí imaginative sense yín kó jí. Ẹ kàn imagine sí wípé lọ́jọ́ ọ̀la, màmá tiẹ̀ ti pa bàbá ẹ̀, òun dẹ̀ máa kó ìwà yẹn lára ìyá tiẹ̀. Ó kàn lè later sọ pé òun ò lè fẹ́ mi mọ́, ká kọra sílẹ̀. Then ọjọ́ wedding ọmọ tiwa náà, òun náà pa mí.
Ẹ báwo ló ṣe ń ronú báyìí náà?
I'm an African man.
You are an African man. Tí ẹ ló fẹ́ fi pé ọmọ ọlọ́mọ lẹ́mìí. Ṣé dandan ni kí ọmọ wù àti ìyá ẹ̀ wù ni? Dandan kọ́. Ah, ah. Yorùbá sọ pé inú kòkò dúdú lẹ́kọ̀ọ́ funfun ti ń jáde.
Ìyẹn lẹ́kọ́ tí ò jóná. Tá bá kóná mẹ́kọ̀ọ́ tó bá jóná, ilé dúdú lẹ́kọ̀ọ́ yẹn máa bá jáde.
Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, kò síbi tó ti ń kéde alẹ́. Kó tó ń ṣe yìí, ó ti pọ̀ jù fọ́mọ yẹn náà. Kí ló dé?
Ẹ wo, ọ̀rọ̀ pálapàla lẹ ń sọ lẹ́nu.
But you have to be careful.
Ó ti yé mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo, see guys, I have made up my mind and nothing, absolutely nothing is changing it.
Ok, dúró ọ̀rẹ́, ìgbà wo ló máa padà sí nísìn?
Oh my God, this is so funny. Padà sílé kẹ̀? Èmi tí kò ń lè fún kó máa colonize ibẹ̀. Èmi mo ti filẹ̀ fún. In fact, let me give you a shocker. Èmi ti gba ilé. Electronics tí o ti dé ni ò jẹ́ kí mi tí kò lọlé yẹn ni mo ṣe ń farapamọ́ hotel. Tí electronics yẹn bá ti dé báyìí, tí gbogbo àwọn upholsteries, everything tán ti set, I'm going home.
Sunday.
Kó máa dálé yẹn gbé.
Sunday, lẹ́nu jọ̀wọ́ sí jọ̀wọ́, ó ti yá sáré. Ah, so ọ̀rẹ́ ti yé mi. Hòtẹ́ẹ̀lì ṣàfihàn máa gbé báyìí for now.
Mo sọ pé mo ti gbalé. And mind you guys, please, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ì fẹ́ káwọn ọ̀rẹ́ wa tí wọ́n súnmọ́ wa bá ṣe wà kán gbọ́n pa ẹ̀. I would like you to be discreet about it.
Okay.
Tí ẹ bá sì fẹ́ kí ìbáṣepọ̀ wa yìí kó pẹ́ jù báyìí lọ, ẹ jọ̀ọ́.
Ní kúkúrú, ò gbọ́rọ̀ wa.
Ó fẹ́ bá ń fi kíkọ́ gbọ́ kó lè gbọ́. Wẹ́ ipa ọ̀rajà.
Ipa ọ̀tá, it's your chew, you know how it pains you.
Ojúṣe má dọ̀tẹ̀. Abánidá, abánidá ò ní bánidébẹ̀. Ìṣúná padà mọ̀ ó ńlájà. Ojúṣe mi má kó bá mi. Ta ni wọ́n rò tèmi fún náà o? Ta ni wọ́n dẹ̀ wí fún o? Ẹni ò bá tẹnu ẹ̀gà alẹ́ yóò kó pàtó ni. Ah, ojú ayé yìí gbé gbà o. Ẹni afẹ́ la mọ̀ wá ò mẹ́ni tó fẹ́ ni. Ó kọjú ṣe mí má dìtẹ̀ lómìíràn o. Kọjú ṣe mí má má kó bá mi o. Ah, bàbá mi o, ọlọ́lá, ọlọ́lá, ìwọ lórí tẹ́nìkan ò rí o bàbá.
So my boy ló parẹ́ fún rẹ̀. Mo ti máa ń sọ fún, mo ti máa ń sọ fún, ó ti wà fetish jù. Gbogbo ìgbà ni máa ń sọ pé don't do it, don't do it, don't do it. Kò gbọ́. Kí là ń ṣe ní oògùn? Abroad táwa ti wá, àmọ́ tó ń jógùn, kí ló kàn wá pẹ̀lú oògùn? Ẹ́ lẹ́yìn ká ṣiṣẹ́, ká gbó tútù sára, ká dẹ̀ ṣe tó bá máa smoke, smoke. Gbogbo yìí tó ń ṣe, oh nonsense. Ó fi ọwọ́ ara ẹ̀, ó fi parí ẹ̀ báyìí.
Ṣe rí, tó bá sọ fún mi, àmì ìmà nígbà o.
Àfìgbà tí mo fojú ara mi rí báyìí, tí mo fi tí ara mi gbọ́, àwọn ọ̀rẹ́ mi ló pọ̀. Ah, oh.
Bánkọ́lé, ó sì fọwọ́ ara rẹ̀, ó fi kóbá rẹ̀, ó fi para ẹ̀ dànù. Ah, ah! Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ọlọ́rọ̀ kọ́ má dọ̀ràn sí wa lọ́rùn, ká má jẹ̀bi ọ̀rọ̀ tá a mọ́wọ́ mẹsẹ̀. Ìyá, kí la wàá ṣe sí báyìí? Torí kóbìnrin ọmọ mọ̀ jìyà tí ọmọ dí o, ìyà tí ọmọdé ní jẹ yìí o.
Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe náà. Èmi àti á padà sọ́dọ̀ DPO ni. À á jẹ́ kó mọ̀ pé àṣẹjọ́ mọ́ kán release ẹni ẹlẹ́ni, torí pé aláìṣẹ̀ kò gbọ́dọ̀ jìyà.
Tó àbí.
Kọ́ sọ́n bá ti lọ fìyà jẹ, wàhálà ni o, another problem. My boy gan ò ní sùn re lọ́hùn.
Èmi náà kí n tẹ̀lé yín.
Ẹ ìwọ jókòó tiẹ̀, èmi àti ẹ̀ á lọ yanjú ẹ̀.
Ẹ̀yin ọ̀rọ̀ ẹ̀yin ilé ìbò tiẹ̀ ní ẹ̀yin èbó lẹ́jọ́ máa pọ̀ síra yín.
No problem.
Ọ̀rọ̀ ẹ̀yin ilé ìbò ní.
I will do that. I will do that. Ah, oh my God, my boy.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí ọ̀rọ̀ ikú ọ̀rẹ́ mi, torí ẹ̀ la ṣe wá. Ṣe rí n tó wà lẹ́yìn ọ̀fà ó jèjì lọ o. Nígbà tí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ jọ̀ọ́, a ṣẹjọ́ mọ́, kò ń ṣọmọbìnrin yẹn ló pa ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́.
Yes.
Ẹ̀gbọ́n mọ́ mi.
Bó ṣe rí nìyẹn, a ṣẹjọ́ mọ́ torí pé a ti rí gbogbo ẹ̀. Mo ti lo 30 years l'abroad. Ọ̀rọ̀ Yorùbá yé mi gan, amọ̀tún yàtọ̀ sósì, torí pé a ti rí wípé ọmọbìnrin yẹn ò mọwọ́ nípa ẹ̀, kò mọwọ́ nínú ẹni tó pa boy mi rárá. Torí ẹ̀ máa ṣe ní àyànda ẹ fílẹ̀ kó máa lọ. Yes.
Mọ́mì, mo rántí the other time tí ẹ wá sí bíbá tẹ ní àwa ọlọ́pàá pé a mọṣẹ́ wa níṣẹ́, pé tó bá jẹ́ pé Liberian, by now ó yẹ kán ti pa arábìnrin.
Báyìí tí ìrókò do ọ̀rọ̀ nìyẹn.
Okay, I see. Ṣe gẹ́gẹ́ bí nǹkan tí mò ń ṣàlàyé fún yín gbà yẹn pé ṣe rí pé ọ̀rọ̀ ẹjọ́ ṣíṣe, step by step ni. Ṣe mọ̀ wípé tó bá jẹ́ pé a máa ṣe ìwádìí wa lọ lọ́tùn lósì, tó bá jẹ́ pé a follow principle mọ́mìn, ṣe mọ̀ pé ẹni ẹlẹ́ni á ti kú sípò àìṣẹ̀ báyìí. So that is why tó ṣe jẹ́ pé a ní láti ṣe ìwádìí tó pé ká lè mọ ẹni tó jẹ̀bi, ká dẹ̀ lè mọ ẹni tó jàre kó tó di pé a gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Òun ló ṣe ń dàbí ẹni pé òkè à bóyá ó ti pẹ́ jù àbó ti ṣe ó ti mọ̀. But as it is now, eléyìí tẹ́ wá sọ kalẹ̀, ṣe rí ọ̀rọ̀ ò rí báyẹn. Kò possible fún wa láti sọ pé a fẹ́ release woman yẹn fún yín. No, it is not done that way, mommy.
Kí ló ṣẹlẹ̀?
Because case yìí ó ti wà ní court already. So kò sí agbára lọ́dọ̀ tiwa láti sọ pé okay, a fẹ́ free ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ́yin bá sọ pé ẹ̀yin ò ṣẹjọ́ mọ́, kò sí nǹkan kan tí anybody lè ṣe sí i, because ẹjọ́ yìí ò kì í ṣẹjọ́ anybody mọ́, ó ti di tìjọba. Ìjọba nìkan ló lè decide pé okay o, bá a ṣe fẹ́ ṣe rè o, bá a ṣe fẹ́ ṣe rè o. So irú nǹkan tẹ́ wá sọ yìí, èmi ò bá advice yín pé tẹ́ bá ti dé court, kẹ́ lọ ṣàlàyé fún adájọ́ bẹ́ẹ̀ pé okay o, ẹ ti rí ìdí òótọ́ ọ̀rọ̀ o, ẹ ti mọ̀ pé woman yẹn kọ́ ló pa àbúrò yín àbí ọ̀rẹ́ yín o, so a ṣe ẹjọ́ mọ́. Nǹkan tíjọba bá wá decide.
Ó dàbí pé ọ̀rọ̀ tí mò ń sọ ò tí ì yé ọ̀gá ọlọ́pàá.
Ó yé. Tẹ́jọ́ bá ti délé ẹjọ́ lóòótọ́, tá a bá rí wípé ẹni yìí ò mọ nǹkan kan pẹ̀, àwa la máa lọ fẹnu wa sọ. I know everything. Mo mọ òfin bí mo ṣe sọ, 30 years tí mo ti lò l'abroad ni. Mo mọ̀ tún, mo mọ̀ sí, mo mọ̀ everything. Ṣó ti yé? So kò sí problem. Tó bá jẹ́ ilé ẹjọ́ náà láti máa fẹnu wa sọ wípé àṣẹjọ́ mọ́, no problem. Ṣó ti yé? Mo understand. Ó yé mi. Ó kọ́ yẹn pé gbogbo èyí tí mò ń sọ yẹn, bó ṣe dùn mí tó nígbà yẹn ni mò ń sọ. Ah, Liberia níbi táwa ti wá, Wá ṣe ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa dájọ́ ni.
Ok, mummy, so ní Liberia ń sìn, téèyàn bá ti ṣẹ̀, wọ́n kàn máa pa straight
Àwọn no, àwọn náà máa ṣèwádìí pé lágbájá yìí, ṣé lóòótọ́ ni wọ́n lè dédé pa. But bó ṣe mú mi lára, ó shock mi pé why tó ṣe láti pa boy mi, wọ́n ṣe láti pa boy mi.
It's okay.
Okay, anyway.
It's okay.
Kí ni ṣé ìgbésẹ̀ tá a máa gbé náà nìyẹn?
Yeah.
Ká pàdé ní court.
Bẹ́ẹ̀ni.
Kò sí problem. I will do it.
Okay, so mummy, ìgbà wo wà ní ẹ máa padà sí Liberia báyìí?
Very soon.
Wow.
Ikú boy mi tọ́pa yẹn ni mo fẹ́ rí wípé mo jà pẹ́ nìyẹn náà kú bẹ̀ tíbi tí gbogbo ọ̀rọ̀ dẹ̀ gbé dé ń sìn, no problem, tá a bá ti yanjú court.
Okay.
Ọ̀rọ̀ boy mi yẹn ló mú mi lọ́kàn gan.
It's okay.
Ẹni àfọkàntán ẹ ẹ fura. Ẹni àní ó fẹ́ ni lójú máa ta rẹ̀ nù ẹ. Ẹ fura. Ìgboro ojúṣe ni, ojúṣe má kó bá mi o, ojúṣe má má kó bá mi o, ojúṣe má kó bá mi. Ọ̀nà mi má dàrú o torí ojúṣe. Ojú ayé rẹ̀ ẹ̀fún ẹ̀ o, ẹ fúnra. Ìgbà oró tẹ̀rí kì í fọ́, àṣegbé kan ò dẹ̀ kú sí. Bí ó hàn sí ènìyàn, ojú Ọlọ́run máa kúkú tó. Ohun tá a bá ń ṣe ká máa fura, bàbá ló dàrọ̀ kó rí bẹ́ẹ̀. Ibi a bá sọ kò dàrọ̀ sí, kọ́ máa tún rí wa níta mọ́. Ojú ayé ó pẹ́ gba a ò fura. Ayé tí nà ọmọ tí ìyá rẹ̀ ń bú ẹkún, tí wọ́n bá nà ní olóde bàbá ẹni. Bàbá ẹni kò ní lè sọ̀rọ̀ lóde bàbá ẹni. Ojú ayé rèé o, ẹ fura.